Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ń pariwo ọjọ́ bí mo gbé ọmọ Amẹ́ríkà yìí wá. Ó ń gbé wọn lọ́dọ̀ alábì ní ẹsẹ̀.
Oya, ta ló?
Ọmọ tí ìyàwó ẹnu bí pọ́tà náà pọ́tà ní àlàyé ojú bá. Méjì Nàìjíríà lọ́wọ́. Alákùnrin lọ bá bá ní. Ó ti lóòlùwà ọkọ̀ mi bá èmi lóòlùwà ọkọ̀ mi bá lọ lóòlùwà ọkọ̀ mi bá fẹ́ni kan bá ṣe kan wọ́n wá tẹ̀ bá kan bá ṣe kan wọ́n wá. Àwọn tí kú lọ́dọ̀ wọn kò wọlé lápáta ní bọ́lá ṣe àmọ̀dínlógún wọn bàbá wèrè ọkọ̀ àìtí máa rè é. Báwọn kan bá ṣe kan wọ́n wá. Orí ẹsẹ̀ ní òní ọmọ ṣókùn ní bàbá yọmí kún wà ní ọ̀. Báwọn kan bá ṣe kan wọ́n wá tẹ̀. Wọ́n ní àwọn bá tì mí yẹn o. Ẹjọ́ owó ẹ̀rọ bá tì mí o. Gbogbo ẹ̀ tí wọ́n bá pẹ̀ kọ́ ẹ̀rọ bá tì mí. Ẹ̀rọ bá tì mí. Ẹjọ́ ẹ̀ máa ṣàlàyé wá. Bẹ́ẹ̀ bá gbọ́ ẹ̀ máa ṣàlàyé wá. Ìpọ́tà nẹ́ẹ̀sì pọ̀tà rí aláàbí ó ẹsẹ̀ rí wa. Báwọn kan máa ṣe kàn wá. Ọmọ tí ń gbórin wọlé bàtò bá ṣe sí ní Nàìjíríà yìí ó sọ wọ́n ní ìlú. Bàbá tí wọ́n lé orí tí wọ́n lé bàtò ọ̀tà yìí ọmọ ṣe kàn wá. Òkè Tolúlọpẹ́ wà lábẹ́ ọwọ́ ẹ̀sẹ̀ yóò jẹ́ tọ́lú. Àwọn bá àdúrà bàbá yóò jẹ́ Tolúlọpẹ́. Ọmọ jíjẹ ọ̀sẹ̀ àbíá. Ọmọ jíjẹ ọ̀sẹ̀ jíbá. Òṣàlájì Súlẹ̀ ńlá o. Alájì Súlẹ̀ mọ́nà. Lẹ́bàá bí ti dàrẹ́tọ̀ ní Dublin. Òyìnbó ni mọ́tò mi Alájì Súlẹ̀ ẹ̀ ṣeun. Oṣé Olúmọ̀sẹ̀ yìí ń náwó. Oṣé Olúmọ̀sẹ̀ tó ń jẹ́ mọ̀sẹ̀ fi òun náà.
Láíláí ẹ ṣe bẹ́ẹ̀, ẹjọ́ wà ní o.
Lálàlàlà o, kúnlẹ̀ akẹ́bàjẹ́ kú. Lẹ́lẹ́lẹ́lẹ́ o, kúnlẹ̀ akẹ́bàjẹ́ o. Ọ̀nà máa ṣe bá wọn daṣà yẹn, àṣà tí ó dá máa ní. Pé bákírun tó máa tẹ̀ mí pé àṣẹ táwọn.
Ọba kékeré.
Mo lọ gbé bàtà àwọn ẹgbẹ́ mi ní mọ́lẹ̀ ní ọ̀gá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.